Jẹ́nẹ́sísì orí 12. Olúwa sì ti wí fún Ábúráhámù pé, jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bùsí fún ọ, èmi ó sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ ó sì já sí. Èmi ó bùkún fún àwọn tí ń súre fún ọ, ẹni tí ó fi ọ́ ré lé èmi ó sì fi ré. Nínú rẹ ni a ó ti bùkún fún gbogbo ìdílé ayé. Bẹ́ẹ̀ ni Ábúráhámù lọ bí Olúwa ti sọ fún un, Lọ́ọ̀tì sì bá a lọ. Ábúráhámù sì jẹ́ ẹni 85 ọdún nígbà tó jáde ní Háránì. Ábúráhámù sì mú Sáráì aya rẹ̀ àti Lọ́ọ̀tì ọmọ arákùnrin rẹ̀ àti gbogbo ìní wọn tí wọ́n kó jọ, ènìyàn gbogbo tí wọ́n ní ní Háránì, wọ́n sì jáde láti lọ sí ilẹ̀ Kénáánì. Ní ilẹ̀ Kénáánì ni wọ́n sì wá sí. Ábúráhámù sì la ilẹ̀ náà kọjá lọ sí ibi tí à ń pè ní Ṣékémù sí igbó Móre. Àwọn ará Kénáánì sì wà ní ilẹ̀ náà ní ìgbà náà. Olúwa sì fi ara hàn fún Ábúráhámù, ó sì wí pé, irú ọmọ rẹ lèmi ó fi ilẹ̀ yìí fún. Níbẹ̀ ni ó sì tẹ́ pẹpẹ fún Olúwa tí ó fi ara hàn án. Ó sì ṣí kúrò níbẹ̀ lọ sí orí òkè kan ní ìhà ìlà oòrùn Bẹ́tẹ́lì, ó sì pa àgọ́ rẹ̀. Bẹ́tẹ́lì ní ìwọ̀ oòrùn àti Hai ní ìlà oòrùn. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa, ó sì ké pe orúkọ Olúwa. Ábúráhámù sì ń rìn lọ, ó ń lọ sí ìhà gúúsù níbẹ̀. Ìyàn kan sì mú ní ilẹ̀ náà. Ábúráhámù sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì láti ṣe àtìpó níbẹ̀, nítorí tí ìyàn náà mú gidigidi ní ilẹ̀ náà. Ó sì ṣe nígbà tí ó kù sí dẹ̀dẹ̀ láti wọ Íjíbítì, ó wí fún Sáráì aya rẹ̀ pé, kíyèsí nísinsìnyí èmi mọ̀ pé arẹwà obìnrin láti wò ni ìwọ. Nítorí náà yóò sì ṣe nígbà tí àwọn ará Íjíbítì yóò rí ọ, wọn ó wí pé aya rẹ̀ ni èyí, wọn ó sì pa mí, ṣùgbọ́n wọn ó dá ọ sí. Mo bẹ̀ ọ́ wípé arábìnrin mi ni ìwọ ṣe, kí ó lè rọ̀ mí lọ́rùn nítorí rẹ, ọkàn mi yóò sì yè nítorí rẹ. Ó sì ṣe nígbà tí Ábúráhámù dé Íjíbítì, àwọn ará Íjíbítì wo obìnrin náà pé arẹwà ènìyàn gidigidi ni. Àwọn ìjòyè Fáráò pẹ̀lú rí i, wọ́n sì ròyìn rẹ̀ níwájú Fáráò. A sì mú obìnrin náà lọ sí ilé Fáráò. Ó sì ń ṣìkẹ́ Ábúráhámù gidigidi nítorí rẹ̀. Ó sì lé àgùntàn àti akọ màálù àti akọ kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, abo kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìbákasíẹ. Olúwa sì fi ìyọnu ńlá yọ Fáráò àti àwọn ará ilé rẹ̀ lẹ́nu nítorí Sáráì aya Ábúráhámù. Fáráò sì pe Ábúráhámù, ó sì wí pé, èwo lè èyí tí ìwọ ṣe sí mi yìí? Èéṣe tí ìwọ kò fi wí fún mi pé aya rẹ ní í ṣe? Èéṣe tí ìwọ fi wí pé arábìnrin mi ní í ṣe? Bẹ́ẹ̀ lè èmi ìbá fẹ́ ẹ lé aya mi sí. Ǹjẹ́ nísinsìnyí wò ó, aya rẹ, mú kí o sì máa bá tirẹ̀ lọ. Fáráò sì pàṣẹ fún àwọn ọkùnrin rẹ̀ nítorí Ábúráhámù, wọ́n sì sìn ín jáde lọ àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín lórúkọ Jésù, ẹ gba ẹ̀yìn wa. Ọlọ́run, a béèrè ní wákàtí ọ̀wọ̀ yìí wípé kẹ́ fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye tí ó kó wa yọ nígbà tí a bá bọ́ sínú ewu àti làálàá. Jésù Olúwa wa. Àmín. Ó dàbọ̀.